Ìyá bọ̀bọ́ tí mò ń fẹ́, òun gangan ló pè mí ní ọjọ́ tí ọkọ wọn bá mi lájọṣepọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ mọ̀ ọ́n gbọ́ o. Bọ̀bọ́ tí mò ń fẹ́ tá a jọ fẹ́ fẹ́ra wa, tó padà wá fẹ́ mi lọ́kọ oníyàwó, ìyá rẹ̀ gangan ló pè mí ní ọjọ́ yìí tó ní kí n wá sọ́dọ̀ àwọn, pé kí n má jẹ́ kí boyfriend mi mọ̀, torí pé boyfriend mi ti warn mi pé tí òun ò bá ti sí ń bẹ̀, mi ò gbọ́dọ̀ lọ sí ilé àwọn. Àmọ́ èmi náà ṣèṣe wípé, ah, ìyá ọkọ mi ni ọkùnrin tí mo fẹ́ fẹ́. Èmi ò mọ nǹkan tí boyfriend mi rí o. Mo gbéra, mo lọ síbẹ̀ bí ìyá rẹ̀ ṣe pè mí. Ìgbà tí mo débẹ̀, kábíyèsí Elédùmarè, ọba mi òkè gbìngbìnìkì, arúgbó ọjọ́, àdàgbà mátẹ̀pá, ọba tó ní kí bẹ̀bẹ̀ ó mọ̀ bẹ́ẹ̀, akọ́dá ayé, ẹ̀ṣẹ̀dá ayé, Ọlọ́run tí ń ṣe mímọ́. Ó gbẹdú tán reality show lètò tẹ́ ń wò yìí. Olúwaṣeun ọmọ Àkànjí ló kọ mi, aya Ìdòwú Ògbó. Ẹ wo bí ẹ wá nǹkan fìdílé, ẹjẹ́ á máa fetí gbéyàwó ọ̀rọ̀, nítorí pé ọ̀rọ̀ báyìí lọmọ elétí máa ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá post fídíò mi, àwọn kan á máa sọ wípé irọ́ ló ń pa, kí ni ń wí? Òótọ́ lẹ sọ, irọ́ ni mò ń pa. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹlòmíì àti ẹ̀ máa ṣépè fún ṣẹ̀dá òun àtọmọ rẹ̀ nítorí pé orí mi ò gbèpè. Ẹni tó dẹ́rù lẹ́rù ń tọ̀, àrígiṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ni ó fi gbé e. Bẹ́ẹ̀ ní ìlú bá péjò, orí ara rẹ̀ ni mò ń rọ̀ lé. Gbogbo ìwọ tó o rí mi, tó o fojú ṣépè, tó o fẹnu ṣépè, tó o fọkàn ṣépè, àti ìwọ àtìrán rẹ kẹrin, èpè náà ò mọ̀ bá yín. Babaláwo kan, àáfàá kan ò sì ní lérè kúrò lórí yín. Àdàbí tí n bá yẹ pé mi ni mo pè é kó o wá wo fídíò mi lókù. Èmi ò wà against pásítọ̀ o, mi ò wà against àáfàá, kódà òun ò bínú sí babaláwo, oníṣègùn ò ṣẹ̀mí o. Ìyá nífà, bàbá nífà, ìyá lórìṣà, kò sẹ́ni tó ṣẹ̀mí nù gbogbo yín o. Bọ́rọ̀ bá ti rí báyìí láàṣẹ sọ, torí pé sàrà pàtà báyìí là ń tutọ́, tó bá ti di, tó bá ti ń lọ́ mọ́ni lẹ́nu, ó ti ń di kẹ̀lẹ̀bẹ̀. Ó sọ wípé ìyá ọkọ òun, òun ló pè òun o, pé kóun wá ń jọ́ náà lọ́hùn, tóun sì lọ sọ́dọ̀ wọn. Ó lọ́mọkùnrin tóun fẹ́ yìí, báwo làwọn ṣe pàdé àǹtí Ṣeun? Ó láwọn jọ ṣe kékeré ni ládùúgbò kan náà, àwọn ò lọ school kan náà, àmọ́ ọdún 3 ló fi senior òun ní school. Ìgbà tóun wà ní JS3, ó wà ní SS3. Ìyá wọn bí wọn ní méjì, obìnrin làkọ́kọ́, ọmọkùnrin ní ìkejì. Ìgbà tó yá, àárín ìyá wọn ládùúgbò mọ́. Wọ́n sọ wípé ìyá wọn ti fẹ́ olówó, pé ìyá wọn ti lọ lé ọkọ. Ẹ mọ̀ pé mi kéré. Ìgbà tí bọ̀dá yìí wọ school, á rí wọn ládùúgbò ńjọ́ náà, wọ́n wá kẹ́ ọ̀rẹ́ wọn kan ládùúgbò. Èmi náà sì mú fóònù dání, mo ti wà lẹ́sẹ̀ 3 ńgbà náà. Fóònù tẹ́ẹ̀ni torchlight kan àǹtí mi kan ló lò kù, ló pele mi lọ́wọ́. Tó bá ń ra síìmù sí, tèmi náà sọ pé èmi náà ní fóònù. Bọ̀dá ni ó ní fóònù, mo ní mo ní fóònù. Wọ́n sì fún mi nọ́mbà wọn. Ẹ mọ̀ pé wọn ò rẹ́ni tí màá máa pè pèpè bàbá alára bẹ́yẹn náà. Ọ̀pọ̀ ìgbà mo máa ń kí wọn pé kújọ́ mẹ́ta ò ṣe ìwà pa o, torí wọn ò jọmọ kan tójú rẹ̀ já púpọ̀ púpọ̀ bẹ́yẹn náà. Mo ti fẹ́ ọmọkùnrin kan, ọmọkùnrin náà bíi age mate mi ní, àtijọ́ lájọṣepọ̀, kì í ṣe pé mi ìṣàṣepọ̀ rí o. Ọmọkùnrin yìí, òun ló fi hàn mí bó ṣe ní lájọṣepọ̀, so mi pé mi ò ṣe àṣepọ̀ rí. Bòdá ìkẹnu sí mi, àwọn nífẹ̀ẹ́ mi, àwọn fẹ́ máa fẹ́ mi, mo sì gbà. Ṣẹ̀pá àwọn ti wà ní school, ẹ̀ pé bíi 200 level náà wà nígbà náà tèmi fi tán ní secondary school. Gbogbo admission mi, bọ̀dá yìí support mi. Kódà màmá mi like wọn, bàbá mi like wọn, nítorí pé ìyá àti bàbá mi ò kàwé. Èmi nàbí kejì bàbá mi àti ìyá mi. Àkọ́bí wa ọkùnrin ni, kò gbé pẹ̀lú wa, ilẹ̀ Haúsá ló ń gbé lọ́dọ̀ ẹ̀gbọ́n bàbá mi. Ẹ mọ̀ gbọ́ o. Mo láwọn àbúrò, so bọ̀dá yìí ló support wa. Mo ṣe wọ school, mo ṣe gbogbo ẹ̀, a bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wa. Ìgbà tó yá, àwọn òbí mi mọ̀ pa ń fẹ́ra wa. Gbọ̀gbà yìí mo ti wà ní 200 level.
Inú wọn sì dùn, wọ́n fọwọ́ sí i. Wọ́n ní kì í sọmọ burúkú, ọmọ tó dáa nìyẹ́ ẹ̀ náà sì dáa. Single mother nìyẹ́ ẹ̀ bó ti padà rì má rì. Àǹtí Ṣeun, ní ọjọ́ yìí ó mú lọ sọ́dọ̀ àwọn family ẹ̀. Wọ́n mọ̀ mí bẹ́ẹ̀ o, àmọ́ mi ò tí ì bá ọkọ ìyá rẹ̀ pàdé ń bẹ̀ rí. Ìyá rẹ̀ ti bímọ méjì fún ọkọ tó fẹ́ yìí. Nígbà tá a débẹ̀, wọ́n ṣe mí dáadáa. Bàbá yìí fún mi ní 50,000. Àìwá dúró owó yẹn nígbà náà. Cash ló fún mi, kò fún mi ní transfer. Nígbà tá a ṣe gbogbo ẹ̀ tán, arẹ́rìn-ín, a ṣe gbogbo ẹ̀. Ẹ wò ó, nígbà míì ilé ọlá a máa níyanu, a máa ní ìyọnu. Bẹ́ẹ̀ sì ni ilé òtòṣì náà a máa níyọnu òṣì. Kò sílé tẹ́ ẹ máa dé tí wọ́n ní tàbí ṣùgbọ́n tiwọn kọ́ba mi òkè kó mọ̀ jẹ́ kí fòòró ìdààmú kó sún wa lọ́bi tí ò yẹ ká lọ. Mo lọ sí school padà. Bọ̀bọ́ yìí náà ó ti ń serve lọ́wọ́ ńgbà náà, ó lọ ṣe service ẹ̀. Kó tó lọ ló fi lọ introduce mi sáwọn family ẹ̀. Nígbà tí mo sọ pé ó ń lọ service nìyẹn, kí nìkan nìkan, ó yẹ ní kí n má worry. Àǹtí Ṣeun, ó wá kìlọ̀ kan fún mi o. Ó ní, "Bùsáyọ̀, má lọ sílé wa tí n bá sí ń bẹ̀ o. Tí n bá pè é kó o wá ni kó o wá. Sì jẹ́ ń jáde kí n wá mú ẹ wọlé fúnra lára mi. Tẹ́nì kankan bá pè é mọ́ lọ o." Kò sọ jù bẹ́ẹ̀ lọ fún mi. Mo ní kí ló dé? Ó ní, "No, don't go there. Kí ló fẹ́ lọ máa ṣe ń bẹ̀? Ọmọ màmá mi máa rán iṣẹ́ kìnìún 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 kìnìún. Sọ pé tó wá yẹn, wọ́n fẹ́ ní kó bá wọn ṣiṣẹ́." Mi sọ pé rárá rárá, you are my wife, you are my princess. Mi fẹ́ kẹ́ni bọ̀dẹ̀ rí ẹ fín, àwọn àbúrò mi yẹn bàjẹ́ fẹ́ kó ṣe kíni kan. Àṣe ó kàn àṣe ó mú mi ní gan ni. Àwọn àbúrò yẹn bàjẹ́ bíi ti báwo? Yẹn náà kan. Mo ṣáà gbà sí lẹ́nu. Kò pósù 3 sígbà tí mo lọ, ìyá rẹ̀ pè mí páwọn fẹ́ rí mi. Mo ní mo ti gbọ́, ọjọ́ wo ni kí n wá? Oúnjẹ tí n bá ti ráàyè. Mo ní mo ti gbọ́. Mo kọ́ àti fóònù, mo pẹ̀kọ́ mi, mummy ẹ̀ láwọn fẹ́ rí mi. Ó ní, "I said it, o ò gbọ́dọ̀ lọ síbẹ̀. Sọ fún wọn pé mo ní kò ò gbọ́dọ̀ wá." Ah, mo wá pè wọ́n padà. Mo ní, "Mummy," mo ní, "Ọlámídé ní kí n má wá sọ́dọ̀ yín o. Ó ní tóun ò bá ti sínlé kí n má wá. Ọlámídé ní kò má wá sọ́dọ̀ mi. Ìwọ náà ò dẹ̀ fẹ́ wá, ó dẹ̀ fẹ́ fẹ́ ọmọ mi. Dúró, ṣé ọmọ mi nìkan ló wá fẹ́?" Ah, mo ní, "Mummy, àtẹ̀yìn náà ni mo wá fẹ́. Mo wá fẹ́ ọmọ yín, mo sì wá fẹ́ yín náà. Tọ́ pé o fẹ́ fẹ́ mi lóòótọ́, o wá fẹ́ ọmọ mi lóòótọ́, mo fẹ́ rí ẹ. Ó sì wà urgent. Weekend mo sì fẹ́ kó wá pẹ̀lú." Àǹtí Ṣeun, mo bá fọ̀rọ̀ ẹ lọ àwọn ọ̀rẹ́ mi. Wọ́n bá ní lọ síbẹ̀ náà, ìyọkọ ẹ fẹ́ rí ẹ. Ah, mummy like ẹ nìyẹn. Wọ́n kẹ́ ẹ. Ah, níjọ́ tí mo lọ, wọ́n like mi o. Bọ́kọ wọn sì fún mi 50,000, àwọn náà fún mi ní 10,000. Ah, èèyàn ni wọ́n. Kíni kan kíni kan kíni kan. Ọkọ wọn tún fún ẹ lówó, lọ síbẹ̀ jàre, má sọ fọ́kọ ẹ pé o fẹ́ lọ bẹ̀. Ah, mo ní, "Mummy," mo ní, "màá wá." Mo ní àmọ́ mi ìfẹ́ kọ́kọ́ mi mọ̀ pé mo wá náà ni. Wọ́n ní nǹkan táwọn náà sọ yẹn pé ṣe dandan kó sọ fún ni, má sọ fún pé ò ń bọ̀. For the matter of fact, má wàá bá mi bẹ̀ yẹn, ibi tí wàá ti bá mi, màá sọ fún ẹ. Torí pé àwọn àbúrò ẹ̀ tó wà nílé, wọ́n lè sọ fún pé ó wá. Mo ní okay. Wọ́n ní àwọn náà làwọn nílé yẹn o, pé so kí n wá síbẹ̀. Àǹtí ṣé mo gbéra, mo lọ síbẹ̀. Nígbà tí mo dé ibẹ̀, wọ́n júwe ilé yẹn fún mi. Mo fún àwọn ọ̀rẹ́ mi pé ibà yẹn náà ní pé kí n wá, kí n lọ. Wọ́n ní kí n lọ, wọ́n ní kí n lọ. Mo ti ní pé màá mọ̀ ọ̀rẹ́ mi lọ́wọ́. Àwọn á pè mí, wọ́n ní ọ̀rọ̀ èmi rẹ, ìwọ èmi, ìwọ kan èmi kan lọ̀rọ̀ tá a fẹ́ sọ o. Má mú ọ̀rẹ́ ẹ̀ kankan lọ́wọ́. Ah, mo sọ fún mi pé wọ́n ní kí n má mú yàn dání, pé èmi àtàwọn nìkan ní kí n wá o. Ah, ẹ̀yin sọ pé àbí wọ́n báyà bí wọ́n fẹ́ kó fẹ́ ọmọ wọn mọ́ ni. Ah, ó ní mi ò mọ. Èyíkéyìí tó bá jẹ́ tá a bá dọ̀hùn, á fojú ara wa rí, á fetí ara wa gbọ́. Lẹ́yìn sùkà díẹ̀ fò. Ah, kò tó bá ní kí n má fẹ́ ọmọ àwọn mọ́, màá fílẹ̀ náà ni. Ṣé báwọn náà bímọ wọn? Ní tí mo sọ náà lọ́jọ́ náà náà nù. Àǹtí Ṣeun, mo bá gbéra, ó di yà, Uber gan ni mo ṣe. Kódà mo ṣe Uber, Uber gbé mi débẹ̀. Nígbà tí mo dé ibẹ̀, mo sọ fún wọn pé mo ti dé ta géètì yẹn. Wọ́n wá ṣí géètì. Nígbà tí mo wọlé, mo bá ọkọ wọn níbi wọ́n ṣe ibìkan kékeré báyìí tí wọ́n ṣe bẹ̀ bí car pot ló wà níbẹ̀. Wọ́n ṣe car pot síbẹ̀, wọ́n jókòó sábẹ́. Mo bá iṣẹ́ àmì ló wà níbẹ̀. Wọ́n wá pe èèyàn kan bí ọmọ ọ̀dọ́ ni. Ó wá, ọkùnrin ní ṣá. Ó wá, àwọn mọ́tò wà nínú ọgbà. Ó wá gbé chair síbẹ̀. Wọ́n wá bá mi gbé chair síbẹ̀. Wọ́n ní kí n wá jókòó báyìí. Wọ́n wá jókòó. Wọ́n ní ṣé mo máa mu wine? Ah, mo ní no ma. Wípé no ma, pé mi ì tẹ̀ ní time àti dúró pẹ́ títí because Ọlámídé máa fẹ́ máa pè mí. Àtijọ́ tí mo sọ pé ní kí n wá ló ti máa ń pè mí, pè mí, pè mí, pè mí, pè mí. Ibo ni mo wà? Kí n gbé sí fídíò. Mo ní mi ò ní fẹ́ kí Kó sọ pé kó pè mí, kó má rí mi pè. Wọ́n ní kí n má worry, ṣé bọ́ máa wọ́n ní tá a bá sọ ló máa gbọ́, tá a bá ṣe ló máa gbà, má dá lóhùn. Kíní kan, ọmọ gidi ní ẹ́, ṣo fẹ́ pẹ́ nílé wa? Mo ní, bẹ́ẹ̀ ni, ó fẹ́ fi ọmọ mi lóòótọ́. Bẹ́ẹ̀ ni, nǹkan kan wà tó máa ṣe fún mi o. Mo ní, mummy, kí ni? Nífẹ̀ẹ́ ọmọ mi dáadáa o. Gbogbo nǹkan tí màá bá sọ lónìí, má sọ fún ẹ̀dá alààyè kankan o. Àárín èmi àti ẹ ló máa wà. Mo dẹ̀ yọ̀ǹda kó fẹ́ ọmọ mi. Kó lè jẹ́ ṣàdúrà fún ẹ. Mo bá kúnlẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ṣàdúrà fún mi. Wà á pẹ́, wà á tọ́, ò ní ṣorí burúkú. Bó ṣe yẹ mí lọ́jọ́ tèní, ó máa yẹ wọ́n náà, ó máa ṣe gbá kan, ó máa ṣàwó kan, ó máa sọ pé bàbá sásùn. Kàtó ṣàdúrà ẹ̀ tán, máa yìí ti dìde, wọ́n ti wọlé. Ó gbé mi àti wọn nìkan. Wọ́n bá ní pé kí sọmọ yẹn pé sópó oúnjẹ yẹn, wọ́n ṣàṣe, ẹnìkan tán, ẹnìkan rìn bẹ́ẹ̀, wọ́n lọ gbà oúnjẹ náà gbà, wọ́n lọ set table. Ìgbà tí wọ́n ti ní tá set table, a jẹun, tata jẹun. Àwọn onímọ̀ mi ní máa pẹ́ lọ. Wọ́n ní wà tó máa lọ nísìn. Bó ní nǹkan kan tó fẹ́ ṣe fún mi. Mummy bá mú mi wọlé. Wọ́n bá gbé ìwo ńlá, ìwo ńlá, wọ́n bá gbé lé mi lọ́wọ́. Wọ́n bá ní kí pé kí lórúkọ mi bá sọ fún wọn. Wọ́n ní ọ̀rọ̀ táwọn fẹ́ sọ fún mi ọ̀rọ̀ àṣírí ni. Àwọn ò sì fẹ́ kí etí méjì ò gbọ́. Wọ́n ní kí n búra wípé etí méjì ò ní gbọ́rọ̀ yìí. Ah! Tẹ́tí méjì bá wá gbọ́, tó bá sọ fún ẹ̀dá alààyè kankan, ó máa ya wèrè ni o. Ah! Mo ní òun sì ní jẹ́ kí n ya wèrè. Etí méjì ò lè gbọ́ mọ́ mi. Ẹ sọ fún mi. Wọ́n ní wà búra ná. Wà á dẹ̀ búra ẹ sí òkú tó búra ẹ fáwọn. Ah! Mo ti wà níbẹ̀ already. Mo sì nífẹ̀ẹ́ ọmọ wọn. Mo búra mi sí òwò. Mo sì búra. Mo ní mummy, ọjọ́kọjọ́ tí n bá sọ fún etí méjì, ọjọ́kọjọ́ tí n bá sọ fún èèyàn kankan, njó ni ijó asínwín, wọ́n sì ní mọ́ sọ nìyẹn. Ẹrù ní ẹrù kíní kan wèrè. Wọ́n ní káwọn ya wèrè, kóun ya wèrè, kóun máa lọ káàkiri, kó máa wọṣọ. Bá ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní mo fẹ́ kó bọ́, mo fẹ́ kí ìwọ àtọkọ mi jọ ní àjọṣepọ̀. Orí mi fò lọ. Èmi àtọkọ yín. Daddy bàbá ọkọ mi ní bàbá ọkọ ẹ̀ kọ́, nǹkan ló bí ọkọ ẹ̀. Níjọ́ tó ti wá, wọ́n náà wọ́n like ẹ. Àwọn fẹ́ kó bá wọn lájọṣepọ̀. Kò dẹ̀ sí nǹkan tó kọ mi béèrè lọ́wọ́ mi tí mi ò ní ṣe fún. Jọ nítorí Elédùmarè, mo fẹ́ kó bá wọn lájọṣepọ̀. Ilé tí ẹ náà ò ní dàrú. Ayé ò ní lé ẹ nídìí ẹrù ẹ. Ìyá yìí bá fikùn lẹ́ẹ̀kẹ́. Báwọn fẹ́ kí n bọ́kọ àwọn lájọṣepọ̀. Mo ní bọ́kọ yín lájọṣepọ̀. Ah! Èmi ò lè ṣe o. Ah! Mi lè ṣe. I can't do it. I can't do it. Ah! I can't do it o. Kí bọ́kọ yín lájọṣepọ̀. Kí mo sọ fọ́kọ mi pé mo bá, ah, rárá rárá o, mi lè ṣe o. Ah! Mummy, ṣé tó lè fi pé kí n búra? Ok, ẹnì kan kò ní gbọ́ lẹ́nu mi. Àmọ́ mi lè ṣe. Mo ti wà ní òwò. N bá máa sọ, mi bá fẹ́ wọ sọ mi. Ìyá yìí bá kúnlẹ̀. Ó bá ní tó bá ṣe, ó máa lé mi jáde. Tó bá ṣe, wo, ìyá ìbá bọ́ ẹ̀wù tó wà lọ́rùn ẹ̀ níbi ẹ̀yìn ẹ̀ báyìí, àpá ló wà níbẹ̀. Mo ní kí nìyẹn? Ah, tó bá ṣe bó ṣe máa nà mí nìyẹn. Mo ní kí n fọwọ́ kan báyìí. Wọ́n ní no, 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 kí n má fọwọ́ kan. Wọ́n ṣàgbé ẹ̀yìn ẹ̀ sá fún mi. Ah, mo ní, ta ló wá nà yín báyìí? Ah, wọ́n ní wo orúkọ ni kò jọ ṣe fún mi. Jọ ṣe fún mi, oníṣẹ́ burúkú, jọ ṣe fún mi, yẹ́ ẹ̀ máa jèrè ẹ̀. Wo olúgbòhùn lélẹ̀, àwọn náà fi ṣe pé ọjọ́kọjọ́ táwọn bá sọ fún ẹ̀dá alààyè kankan, káwọn ya wèrè, káwọn di oníhòòhò, káwọn má ṣoríire, káwọn má lálùbáríkà, gbogbo ọmọ àwọn kú lójú àwọn. Àṣírí ni o. Ẹ̀rín ibi àti ẹjọ́ ṣe fún mi. Ah! Bẹ́ẹ̀ ni fóònù mi ń ríngì. Ọlámídé ló ń pè mí. Ah! Mo ní okay, mo ti gbọ́. Ṣebí ilé ẹ̀ẹ̀kan yìí náà ni wọ́n ní ibo náà wà. Àbí? Ọba ní kí n máa bọ̀. Ọba ní fún mi tó wẹ̀ nìkan, ọba ní kí n ro. Ọba ní kí n wọ yàrá yẹn lọ. Ìgbà tí mo wọ yàrá yẹn, yàrá yẹn tutù. Ó tutù mímí mímí mímí. Wọ́n ti wà níbẹ̀ ní òwò. Ọba ní come to daddy. Tẹ bá rí ikùn bàbá wọn. Ikùn wọn náà, wọ́n ní ikùn. Gbogbo okó tó wà lábẹ́ wọn.
Àǹtí Ṣeun, kí n má jiyàn, kí n má sọ̀rọ̀ jù. Okó tó wà lábẹ́ wọn, ọmọ ń dirín mi, bí a ká sọ pé ọmọ ń dirín mi méjì. Ó wá kíjù, kò kíjù àtàǹpàkò mi lọ. Bẹ́ẹ̀ ni pé wọ́n bẹ̀ wọ́n mú kó wáyé. Mo ní ẹ̀ẹ́n. Mo lọ bá wọn níbi tó ń sùn sí. Wọ́n fọwọ́ pa mí lára. Àmú ní ẹ jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe. Àá ní kí ló dé? Kí ló dé? Tí mo ní pé ká ṣe nǹkan tá a máa ṣe. Wọ́n ní àwọn fẹ́ enjoy mi ni o. Tí wọ́n dẹ̀ mọ̀ pé mi ò ṣe, mo lè máa lọ padà. Mo ní màá ṣe, mo sì sọ pé mi ò ṣe. Ẹ ká ṣe nǹkan tá a máa ṣe. Ọkọ mi tí ń pè mí. Ta lọkọ ẹ? Èmi lọkọ ẹ. Èmi lọkọ ẹ. Ta lọkọ ẹ tó ń pè ẹ? Ta lọkọ ẹ? Ọkọ ẹ tó ń pè èmi kọ́ mo sanwó school ẹ ni. Èmi kọ́ ni mo sanwó school ẹ ni. Ah! Bá mi ṣeré, bá mi ṣeré, bá mi ṣeré. Ṣé ò ní mú mi lóko ni? Ah, mi lè mú kó yín o. Mi ò mú kó mu o. Gbogbo ẹ̀ ló máa ṣe tó bá yá. Bóyá ṣe kọ́ wà iná. Tó bá ti ń lọlé, 200,000 ti wà fún ẹ. Ṣé àjẹ́ àṣẹ nǹkan tá a máa ṣe? Bàbá ìbá ka mi ní tọ́síkì. Ó bá mi lájọṣepọ̀. Kò ju pé èèyàn fi nǹkan náà rí èèyàn lábẹ́. Mo ní, but before then mo ní, ṣé ẹ̀ ní lo condom ni? Ah, àwọn ìlò rọ́bà ìdáàbòbò táwọn o. Ló mọ̀ ẹ́ káwọn last sweet tepotepo. Àwọn ó tú sójú ẹ, àwọn ó tú sójú ẹ. Bó bá sì lóyún, gbóyún lọ́wọ́ ẹ. Ah, lóhùn tó jẹ́ kí mi lóyún fún un. Àǹtí Ṣeun, bàbá ìbá mi lájọṣepọ̀ tán. Mo fẹ́ máa lọ. Ah, ẹ̀kan ètò mi, ẹ̀kan ètò mi o. Àkọ́kọ́ mo kàn ṣe ni, ẹ̀kan ètò mi. Ah, èmi ló wá lè fẹ́ ṣe. Ẹ̀kan ètò mi o. A kò ti ṣe ń tá ṣe. Já enjoy ara wa dáadáa. Bàbá ìbá tún wẹ̀, bàbá tún pẹ́ díẹ̀. Ó bá mi ṣe. Kí n tó kúrò ńbẹ̀ níjọ́ náà, ilẹ̀ ṣú. Ilẹ̀ ṣú, mo gbéra. Nígbà tí mo dé, nígbà tí mo fẹ́ máa lọ, mo pe Uber padà. Bàbá yìí fún mi 200,000 cash. Ìfẹ́ gbà. Mummy ní gbà lọ́wọ́ wọn o, gbà lọ́wọ́ wọn. Nígbà tí wọ́n dé, ah, ìyàwó mi, àní ìyàwó gidi ní ìyàwó wọn náà bá wí yẹn o. Iná bá, wọ́n bá ṣe, wọ́n bá ṣe báyìí. Wọ́n bá ní ìyàwó mi. Wọ́n ní ṣé ẹ gbádùn ẹ̀? Ah, ah, ọmọ ń dùn. Ah, ọmọ ń dùn, ó dùn, ó dùn pọ̀, ó dùn pọ̀. Ah, gbogbo èyí tí mo ti wọ́n jẹ kò dùn, ọmọ ń dùn. Àǹtí Ṣeun, níṣojú mi náà tí ń sọ. Ní wọ́n ní pé ó ṣe díẹ̀, ó pe Uber, má worry o, má worry o. Pe Uber. Mo ṣá pe Uber, Uber bá gbé mi. Mo bá lọ. Nígbà tí mo dé school, mo wẹ̀. Ọkọ mi pè mí, Ọlá pè mí, mi gbé. Àárọ̀ ọjọ́ kejì, ó tún pè mí, mi gbé. Ọjọ́ kẹta, ó tún pè mí, mi gbé. Mummy ẹ̀ bá pè mí. Wá ń bí. Ṣé ìṣe pé o sọ fún Ọlá pé o wá bí báyìí? Ọlá béèrè lọ́wọ́ mi pé ṣé o wá bí? Mo dẹ̀ sọ pé ó wá. Sọ pé èmi àti ẹ, àṣírí ti wà láàárín wa. Wọ́n sọ pé o wá bí ọ, wọ́n sọ pé o wá rí mi o. Mo ní mi ò sọ fún un, mi kàn gbé call ẹ mọ́ ni, torí mi ò lè fẹ́ mọ́ kó máa lọ́ lọ tí ẹ. Ìyá bá ní, ah, ó ti múlẹ̀, o ò lè fẹ́ ta ni mọ́. Àfi kó fẹ́ o. Okay, tó bá fẹ́ mọ́, kí ló fẹ́ sọ pé ó ṣẹlẹ̀ tó fi fẹ́ mọ́? Wàá sọ pé ẹ, pẹpẹ sí ọkọ mi bẹ́ẹ̀ lájọṣepọ̀ ló fi fẹ́ mọ́. Àbí kí ló fẹ́ pé ó ṣẹlẹ̀ tó fi fẹ́ mọ́? O fẹ́ dá lé mi rú ni. Mo ti bẹ̀ ẹ́. Ṣé bí wọ́n fún ẹ lówó? Mo ti bẹ̀ ẹ́ o. Mo ti bẹ̀, mo fọlọ́run bá bẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Gbé call ẹ̀. Alẹ́ nìkan kò ní gbọ́. Àmọ́ mi ẹ wò, mi lè máa gbé àṣírí máa jẹ́ kí èèyàn, mummy ẹ fi lẹ̀, ẹ má worry. Èmi mo sọ pé mi ò fẹ́ mọ́. Ẹ̀yin kọ́ ẹ sá sọ pé ẹ fẹ́ mi mọ́. Èmi mo sọ pé mi ò fẹ́ mọ́. Ẹ má worry. Mi ò lè, mi ò lè. Ah ah, kí ni ò lè ṣe kí ni? Ò lè ṣe kí ni? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀. Gbé call ẹ̀. Nígbà mo ti gbọ́, màá gbé call ẹ̀. Àǹtí Ṣeun. Nígbà tó padà pè mí, kí ló ṣe, kí ló ṣe nǹkan? Kò sí nǹkan kan. Ṣé o torí pé mummy ní pé kó wá, mo sọ pé kó má lọ bẹ̀, ló ṣe bá mi sọ̀rọ̀ mọ́. Èmi mọ nǹkan tí mo rí o, èmi mọ nǹkan tí mo rí o. Tí máa wá, màá máa sọ fún ẹ. Kì í sọ̀rọ̀ orí fóònù. Ọkọ wọn yẹn is an evil man. Ọkọ wọn evil man. Mo ní ẹ kọ́, kò sí nǹkan kan. Ẹ má bínú jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tí bá ti wá, wàá lọ. Tí bá ti wá, má lọ bẹ̀ yẹn. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Tẹ́ bá ti wá, a máa lọ. Tẹ́ bá ti wá, mi ò ní lọ. Ẹ̀hẹn, o ṣé, má bínú. Àwa náà máa tó ṣe tán. Àǹtí Ṣeun, ọkọ mi serve tán. Èmi náà ṣe tán. Kí n tó lọ fún service, ó ní ká ṣe ìgbéyàwó torí ó ti ríṣẹ́. Ìyá ọkọ ìyá ẹ̀ náà ló bá wáṣẹ́. A ṣe ìgbéyàwó, a lọ sí registry. Ká tó ṣe ìgbéyàwó gan, àwọn nǹkan kan ṣẹlẹ̀. Tó jẹ́ pé ọ̀rọ̀ tó gùn ni, tó sì gbẹnu tán ni.
Ṣe mọ̀ pé ọkọ woman yẹn ti believe pé ẹ̀ẹ̀kan náà la máa ṣe?